Kò sí nǹkan tí ẹ̀ ń wá tí ò rí nílẹ̀ Yorùbá. Ká ní pé ìlú ni pé ká dá dúró, àtó dúró. Ṣùgbọ́n kì í ṣe Yorùbá tó wà nígbà Awólọ́wọ̀ ló wà nísìn. Ó dáa bí àwọn ọmọ wa ṣe dìde tó ń jà fún òmìnira, pé ó dáa kí Yorùbá dá wà. Ó máa jẹ́ kí àwọn onínúnibíni wa kán mọ̀ pé àwọn ará bíi tá bá tọ́jú wọn dáadáa, wọ́n lè sálọ mọ́ wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló joyè tán tán ní pé àwọn evangelist, àwọn ni chief imam, àwọn tán fọwọ́ rọ́
iṣẹ́ àtàṣà.
Iṣẹ́ àtàṣà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ àtàṣà yẹn làwọn baba ńlá wa fi ń darí ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti débẹ̀ ń jẹ́ pé àwọn nǹkan tá à ń lò wọ́n yẹn fúnra ra wọn Náà pàtì.
wọ́n pàtì.
Ẹlòmíì tẹ̀ máa lọ múlé wọn á wo agbógun tì wọ́n. Èmi ò ṣe yẹn o. Christian ni mí, Anglican náà bí mi sí, ṣùgbọ́n mi ò fi ti ìbílẹ̀ ṣeré. Àwa ọba, ọ̀pọ̀lọpọ̀ wa láti bà iṣẹ́ ara wa jẹ́. A ní láti padà sí ẹsẹ̀ àárọ̀, a ní láti padà sí ẹsẹ̀ àárọ̀, torí ibi tágbára wa wà nìyẹn. Kọ́lọ́pàá tó débí, ọlọ́pàá mélòó ló fẹ́ pè? Kọ́lọ́pàá tẹ̀ tó wá, á gba bribe lọ́wọ́ ẹ̀, á sọ fún ẹ pé òun ò lépo, táyà àwọn ò dáa. Ṣùgbọ́n àwọn awo mi, bí mo pè wọ́n lọ́gànjọ́ òru, Wọ́n á débi o.
wọ́n á débi.
Ah, mo gbọ́ gómìnà tó gbé ọba sínú búùtù mọ́tò ẹ̀ tó wà lọ sínú igbó. Ká padà sídìí òótọ́, ká padà sí ìdí àárọ̀ wa, ká padà sí ìdí ìṣẹ̀ṣe. Èyí tó bá dáa, a máa ṣe. Èyí tí ò bá dáa tó, a lè tún ṣe. Kò síbi tó dàbí ilé. Kò sí ìlú tí mi ò dé lágbàáyé ńsìn. Mo sọ fún ẹ pé sailor ni mí. Mo ti lọ everywhere. Mo ti lọ láti Japan dé China, dé America, dé South America. Mo ti lọ sí gbogbo Europe, Russia. Ìlú wọn lè dá, ó lè rí mìíràn o, but kò sí tó dáa tó ìlú tí mo wà yìí. Àwọn ọba mẹ́rin ló sign treaty end of war, Kiriji War. Olójùdó, Òòrè Ọ̀tún, Ajérò àti Ọwá Iléṣà. Àwọn náà sign treaty yẹn ní side Èkìtì parapọ̀.
Àfẹnukò Àdéhùn àlàáfíà.
Ẹ ò lọ́dọ̀
lẹ́yìn ogun Kírìjí.
Yorùbá Gidi TV.
Kádé ó pẹ́ lórí ńlá kọ́ba aládé, ẹ kú ilé ńlá kára alé, ẹ̀rìn wá ńlá kérò ọ̀nà. Ẹ ǹlẹ́ ń bẹ̀rùn níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí, wo ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìlú tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní Ìdó Fábọ̀rọ̀ nípínlẹ̀ Èkìtì. Mo sì ń bẹ níbí pẹ̀lú kábíyèsí bàbá mi dáadáa, Ọba Ayọ̀rìndé Ìlọ̀rí Fábọ̀rọ̀. Kábíyèsí o. Tó kí ṣòkòtò ètò máa túyà gbàùn ṣólóde, kí kànàkànà ètò máa já tòǹtòwú ló sì kù. Kábíyèsí, ẹ bá ń kí àwọn èèyàn wa káàkiri àgbáyé, gbogbo ọmọ Yorùbá.
Yes. Mo kí gbogbo ọmọ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire ní gbogbo àgbáyé, nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá. Mo kí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Mo kí àwọn ará Ọ̀yọ́, Mo kí àwọn lọ́ba lọ́ba lẹ́kìtì tí mo ti jẹ́ alága àjọ àwọn orí adé tó wà lẹ́kìtì. Mo kí gbogbo àwọn ọmọ wa tó wà lamẹ́ríkà, tó wà ní Brazil, tó wà ní Cuba, all over the world, ní Europe, everyone. Mo kí yín pé a kú oríire, a kú àsìkò yìí, a sì kú tẹ̀síwájú. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ kéré oko délé.
Àmín. Kábíyèsí, ìran Yorùbá, ìran ọmọ aládé ni wá. Òkè téńté sì ni Yorùbá máa ń wà níbi gbogbo. Bẹ́ẹ̀ ló ti wà láti àtẹ̀yìnwá. Ṣáà lè sọ wípé Yorùbá ń tẹ̀síwájú bá a bá wo bí a ti ń bọ̀, ibi tá a dé dúró, ká wá fìyẹn gbèrò ibi tá a ń lọ, kábíyèsí o?
Ẹ wẹ́, inú mi dùn pé lásìkò yìí a lè sọ pé a tẹ̀síwájú, torí ọmọ wa ní Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Mi ì lè sọ pé Ọlọ́run ò gbìyànjú fún wa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, màá sọ pé wàhálà wà, ṣùgbọ́n wàhálà tó lọ́jọ́ lórí tí mo mọ̀ pé Ọlọ́run yóò gbà tọwọ́ Tinubu, á gbà tọwọ́ Tinubu tún ìlú yìí ṣe. Mi ì lè sọ pé a tẹ̀síwájú. À ń tẹ̀síwájú, torí tá a bá sọ pé a tẹ̀síwájú, a mọ oore Ọlọ́run ni o. Àwọn baba ńlá mi wọn ò gbérú ààfin báyìí. Ilé tó wà ńbẹ̀ yẹn, ilé ọba àná ni. Èmi ò lè gbé bẹ̀.
Èyí tí wọ́n fi pákó ṣe àrà oríṣiríṣi sí lára yẹn, àbí? Ta kọ́ délẹ̀
Èyí tó wà lókè lọ́hùn yẹn, ọba ìjẹta nìyẹn. Ọba àná ló wà lẹ́gbẹ̀ẹ́ mi bí. Ṣé wàá lè fi yẹn wé bí? Tó bá dìde kúrò ní ibi tó wà lónìí, kán ní kọ́lọ́run sọ pé lọ lò ṣẹ́jú 3 o, lọ wo ààfin tó fi lẹ̀. Ṣé o rò pé inú ẹ̀ ò ní dùn? Ṣé nígbà tẹ́mi jọba sí inú ààfin, wèrèpè ń hù bí, àwọn igi ńláńlá ló wà níbi tí mo kọ́lé sí, àwọn igi ràbàtì ràbàtì. Àwọn ará ojú títì tán bá yàgbẹ́, wọ́n á sọ sínú ààfin. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ lónìí. Ìbínú ààfin la wà yìí. Mi ì ní sọ pé Ọlọ́run ò ṣe o. Tí n bá sọ bẹ́ẹ̀, a jẹ́ pé mi ò mọ oore Ọlọ́run ni. Mo dẹ̀ mọ bí ìlú yìí ṣe rí. Nígbà tá títí mo fi kàwé secondary school tí mo fi kúrò nílé ní 1974, kò sí iná nílùú yìí, kò sómi nílùú yìí. Èmi tí mo jókòó yìí, bàbá mi ti kú 51 years ago tí mo parí secondary school. Scholarship ìjọba ló gbé mi kúrò Nàìjíríà tí mo lọ kàwé, tí mo marry. Mo mọ bí títì ṣe rí ńgbà yẹn. A tiẹ̀ lè sọ pé ńsìn pé NEPA múná lọ. Ṣùgbọ́n nígbà táwa ń dàgbà sílẹ̀ yìí, kò tiẹ̀ sí iná, kò sí pé NEPA mú, inú òkùnkùn la wà. Àtùpà oní kerosene, òun la fi ń kàwé school. So tí irú mi bá dìde tí mo sọ pé a lọ wájú, a jẹ́ pé mi ò mọ oore Ọlọ́run. Ọlọ́run ti ṣe, Ọlọ́run ṣe fún wa. Ó lè máa tó bí ó ṣe yẹ kó, bó ṣe yẹ ká lọ síwájú tó, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n a lè sọ pé bó ṣe rí lánàá ló ṣe rí lónìí. Èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tá a bá ní ká wò ó nílẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀ àwọn nǹkan tó dáa tó dáa nílẹ̀ adúláwọ̀, ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Kódà tó fi jẹ́ pé láti ilẹ̀ Yorùbá yìí, nílẹ̀ òkèèrè, wọ́n ṣètò ilé ibùdó tàbí ibùgbé tó jẹ́ pé bí èèyàn bá rìnrìn àjò láti ibí lọ sórílẹ̀-èdè míì, wọ́n ti ẹ̀ kọ́kọ́ tẹ́wọ́ gbà, wọ́n sì ṣètọ́jú tó dáa fún un.
Ìyẹn nígbà ayé Awólọ́wọ̀ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ní àwọn nǹkan mèremère, ẹ̀kọ́ ọ̀fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ń retí pé ó yẹ kí ohun mèremère ti pọ̀ jaburata jù báyìí lọ nílẹ̀ wa. Látẹ̀yìnwá, kódà Yorùbá máa ń gbà pé ṣe ni wọ́n ń pọ́n wa mẹ́bọ. Ìyẹn ló bí ìbéèrè tí mo béèrè pé ǹjẹ́ là ń tẹ̀síwájú, nítorí pé ògo ìgbà yẹn náà la ṣì ti ń lò láti tọ́ka sí.
Bàbá wa Awólọ́wọ̀ ó gbìyànjú, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn Bọ́lá Ìgè, àwọn gbogbo tó wà níbẹ̀ ńgbà yẹn, àwọn Jákàndé, gbogbo wọn gbìyànjú, wọ́n ṣe wọ̀nba tọ́lọ̀ fún wọn. Ṣùgbọ́n ẹ rí i pé láti ìgbà tá a ti gba òmìnira, Yorùbá kọ́ ló wà ńbẹ̀, Yorùbá kọ́ ló ń darí Nàìjíríà. So àráyè ṣe bọ́lọ̀ ṣe, àráyè lo ẹ̀bùn tọ́lọ̀ fún wa, torí pé àwọn tó ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, àwọn Haúsá, àwọn Ìgbò, àwọn náà ń darí ètò ilẹ̀ wa, àwọn soldiers ló ń darí ètò ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ kí í ṣọmọ Yorùbá, wọn ò mọ àṣà ilẹ̀ wa, wọn ò mọ nǹkan tá a fẹ́. Ẹlòmíì, ẹ̀tanú ló tẹ̀ fi wá ṣe gómìnà bí, ẹ̀tanú ló fi ṣe president, pé àwọn tó wà lókè yìí a máa já wọn bọ́ ni. Wọ́n try láti já wa bọ́, ṣùgbọ́n opposition tí Yorùbá ń ṣe ó pè wá, torí tá a bá tún wo gbogbo Nàìjíríà ń sìn pẹ̀lú pé àwọn náà ń darí wa, àwọn náà ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run tún mí sí wa jù wọ́n lọ. So ọgbọ́n orí ilẹ̀ wa tí àwọn Awólọ́wọ̀ tá a ti jogún bá, ó ń ràn wá lọ́wọ́, ó ń ràn wá lọ́wọ́ títí dòní, títí dọ̀là. So tòótọ́ a lè sọ pé àwọn nǹkan ò dáa tó bí ó ṣe yẹ, ṣùgbọ́n ǹsìn ọmọ wa ló wà ńbẹ̀. Àwọn nǹkan tá wọ́n ní nǹkan tó what you lose around the corner, you can gain on the street. So ọgbọ́n tó yẹ ká máa tá ń sìn ni pé ok, ọmọ wa wà ńbẹ̀, tó bá wà ńbẹ̀ lọ́dún 4, tó wà ńbẹ̀ lọ́dún 8, tí nǹkan ò rọgbọ fún wa, ìgbà yẹn la lè bẹ̀rẹ̀ sí sọ pé bóyá nǹkan ò dáa. Bẹ́ẹ̀ mi ṣe rò ó sí gẹ́gẹ́ bí ọba, because tá a bá gbọ́ gbé e sí, èmi nìkan kọ́ máa kò síbi tẹ́mi ń sá lọ, ibi ni màá wà. So bẹ́ẹ̀ mi ṣe ń ronú ó lè yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń rò ó, pé èmi láti ronú gbogbo àwọn aráàlú yìí pé tó bá tẹ̀ ń sá, tí wàhálà bá tẹ̀ dé sí, bó náà fẹ́ sá lọ, bó lèmi fẹ́ sá lọ, bó ni ìyàwó àtàwọn fẹ́ sá lọ. So èmi láti máa rò pé bíbi tí mò ń gbé yìí, bó ṣe máa máa dáa sí, èrò tèmi nìyẹn, torí pé mi ò lè kúrò níbí. Ẹ̀yin ọmọ ìlú sìn, bẹ́ẹ̀ gbọ́ gbì, ẹ lè kẹ́rù yín kẹ́ sá lọ sí Ghana, kẹ́ sá lọ sí Togo, kẹ́ sá lọ sí Amẹ́ríkà. Èmi ò lè kúrò nílẹ̀. So bẹ́ẹ̀ mi ṣe ń wò ó yàtọ̀, bíbí ṣe máa dáa lèmi ń rò, torí pé mi ò ní bòmíì tèmi ń lọ.
Ẹ ṣeun kábíyèsí. Bàbá tún wòye ẹ̀ wò kábíyèsí, bí gbogbo nǹkan ṣe rí tí ó ń fi lògbòlògbò, ó mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ Yorùbá kí wọ́n máa pinnu pé ṣé kò ní sàn kọ́ fún àwọn tọ̀ gbẹ̀gìrì kíkó ńlá kọ́ńkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, wípé ìbámọ̀ dá o bí Yorùbá bá lè dá wà. Ìyẹn mú ìjòwèrè oríṣiríṣi wá láti bí ọdún mélòó kan báyìí sẹ́yìn. Ìpolongo lọ́tùn lósì fún Yorùbá Nation, kódà tó fi di pé àwọn kan dìde, wọ́n takútú. Lára wọn ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n professor, wọ́n ń bẹ lára àwọn tó dìde nígbà tá à ń sọ̀rọ̀ nípa èyí. Títí dòní, ọ̀pọ̀ ò jáwọ́, wọ́n dúró lórí pé Yorùbá ó gbòmìnira. Bẹ́ẹ̀ wọ́n ní bí ìlú ò dùn, bí ìgbẹ́ nílùú rí. Nàìjíríà ò dùn tó ni wọ́n ṣe fẹ́ yapa nígbà náà. Tó bá wá ṣẹlẹ̀ wípé àwọn igun tọ́rọ̀ kàn sọ pé a tiẹ̀ ti tásìkò láti dúró lórí ẹsẹ̀ wa, ǹjẹ́ ní Yorùbá tó gbangba sùn lọ́yẹ́ láti ṣe orílẹ̀-èdè kan bí gbogbo igun bá fẹnu kò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, a tó gbangba sùn lọ́yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà lágbàáyé ni ò tiẹ̀ tó ilẹ̀ Yorùbá. Eléyìí táwọn òyìnbó ń pè ní viability. Kò sí nǹkan tí ẹ̀ ń wá tí ò rí nílẹ̀ Yorùbá. Ká ní pé ìlú ni pé ká dá dúró, a tó dúró. Ṣùgbọ́n kì í ṣe Yorùbá tó wà nígbà Awólọ́wọ̀ ló wà nísìn. Kì í ṣe Yorùbá tó wà 50 years ago, 100 years ago ló wà nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ti yan ọmọ àlè tó jẹ́ pé àti darí wa ó máa ṣòro ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn opportunity tí Awólọ́wọ̀ nígbà yẹn, nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa bí ẹhànnà tá a mọ nǹkan tá à ń ṣe. Síbẹ̀síbẹ̀ pàápàá òun gan ní problem nígbà ayé Awólọ́wọ̀, ó ní problem. So tí a láti lò dáadáa, torí pé orílẹ̀-èdè Nàìjíríà àti mix, Àti rú mọ́ra.
àti rú mọ́ra. Ẹran ti wọnú egun.
Ìyàwó mi ló dúró bẹ́ẹ̀ yẹn. Íbò ni. Delta ni. Bó mo fẹ́ lè lọ. Ọ̀rọ̀ àwọn náà tó fẹ́ wa. Àwọn Haúsá ń fẹ́ wa. Wo Ìrètí Kíngíbé, bí Yorùbá ni. Àti nǹkan ò lè, àti gbọ́bẹ̀lé nísìnyí, ó máa ṣòro. Bó ló fẹ́ gbọ́bẹ̀lé, bó ló ti fẹ́ pín. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, scholarship federal government, òun ni mo fi kàwé títí, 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 títí tí mo fi kà débi tí mo dé. Ìjọba náà la ṣiṣẹ́ fún. So, tí ẹ bá sọ pé òun fẹ́ pínyà ńsìn, ó máa ṣòro gan, ó máa ṣòro gan. Èyí tá à ń ṣe lọ́wọ́, tá a ṣe ń rá, a ṣáà ń sùn, à ń jí, à ń lọ ibi iṣẹ́. Ó lè má tó, ṣùgbọ́n a wà lálàáfíà. Èrò ọkàn mi ni pé ó dáa bí àwọn ọmọ wa ṣe dìde tó ń jà fún òmìnira, pé ó dáa kí Yorùbá dá wà. Ó máa jẹ́ kí àwọn onínúnibíni wa kán mọ̀ pé àwọn ará bí tá bá tọ́jú wọn dáadáa, wọ́n lè sálọ mọ́ wa lọ́wọ́. Pressure group ó dáa. Ṣùgbọ́n níbi tá a ti ń ṣe yẹn náà ni èyí tán kó sílẹ̀, kí la fẹ́ rí mú bẹ̀? A lè sọ pé lè tó wà lọ́wọ́ wa ká dànù, torí pé lè tá à ń retí. Èrò ọkàn tèmi nìyẹn.
Pé ká má gbọ́ kíkú òjò.
Ẹ́?
Pé ká má gbọ́ kíkú òjò domi agbada nù.
Ká má gbọ́ kíkú òjò ká domi agbada nù bó ṣe yẹ. Lẹ́kìtì ńbí, a tiẹ̀ tún wá lọ́mọlúàbí tó ṣe governor fún wa. Oyèbánjí, ọmọ alálùbáríkà ni. A ní àwọn èèyàn dáadáa nípò ńsìn. Ẹ dẹ̀ rí gbogbo iṣẹ́ tí Tinubu ń ṣe ńsìn pé ó ń fi àwọn tó níláárí nílẹ̀ káàárọ̀ oòjíire, ó ń fi wọ́n sí, àwọn náà wà nídìí ipò tó dáa. Àwọn tó rí wọn pé tán lè jẹ́ kí káǹfààní ó dọ́dọ̀ wa báyìí. Tó bá jẹ́ pé àwọn amòṣùà yẹn ló sì wà ní lórí àléfà tó ń ṣe báṣubàṣu, ìgbà yẹn la lè máa kanra. Ṣùgbọ́n ìsìn tọ́lọ́run ti bá wa Gba wèrè, ó ti gbàdá kúrò lọ́wọ́ wèrè. Àwọn nǹkan tí èmi ń retí sí ni pé bí a ṣe máa máa lọ síwájú, tí ò ní sí gbogbo ìwà wèrè, ìwà òṣì wọ́n yẹn ń lò tẹ́lẹ̀, ìjọba tó kúrò ńbẹ̀, ìjọba gbọ́mọgbọ́mọ tó ń ṣe, tọ́lọ́run bá wa lé wọn sẹ́yìn. Ṣebí nǹkan tí ń rànlẹ̀ ń sìn lọ́dún yìí sì, nǹkan ò rí bó ṣe rí last year, lọ́dún tó kọjá. Èmi ní tèmi o, èmi fi pé àdúrà ló yẹ ká máa fi ran ìlú wa lọ́wọ́. Nǹkan tí ìrètí tèmi ní sìn, ìrètí ògo lèmi ní pé nǹkan máa dáa.
Bàbá ní ká wò kábíyèsí, ipò lọ́balọ́ba nílẹ̀ Yorùbá látijọ́ àti lóde òní, kí la lè sọ lórí ẹ̀?
1915 làwọn òyìnbó ti gbàjọba mọ́ wa lọ́wọ́ tí tán ti fọwọ́. For instance, 1915, ẹ̀gbọ́n bàbá mi àgbà ló joyè síbí. Òyìnbó dé, ó lè kúrò ńbẹ̀. Ìgbà yẹn ni wọ́n ti gbàdá kúrò lọ́wọ́ wa, tán ti gbẹyẹ kúrò lọ́wọ́ wa, tán gbé labalábá lé wa lọ́wọ́. Ìyẹn dẹ̀ làwọn politician ń tẹ̀lé. Ṣé àwa ní ọba, àwa níjọba tẹ́lẹ̀? Inú ààfin náà ti ń ṣèjọba Ìdó Kingdom. Olójùdó ló wà gẹ́gẹ́ bí paramount ruler ní Ìdó Kingdom yìí. But àwọn ìjọba democracy ó ti gba agbára kúrò lọ́wọ́ ọba. Àwọn aráàlú ló sì yan ọba o. Àwọn aráàlú ló máa yan ọba, ṣùgbọ́n ìjọba ló máa fi òté lé. Ẹ o.
Àwọn tó gbọ́ pa àṣẹ.
Tí governor ò bá tí gbọ́ pa àṣẹ àti ìjọba. Ìjọba ló kọ èyí tá à ń pè ní declaration tó máa fi yan ọba. Èyí tá à ń pè ní governor ló máa fi final say tó máa pé okay o, ìlú ẹ̀ ti yan ẹ́ o, ṣùgbọ́n ọ̀pá àṣẹ rẹ̀. Tó bá ti gbọ́ pa àṣẹ, tó ti gba instrument of office, ò tí ì di ọba. So governor lọ̀gá. Àwọn politician wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́. Awólọ́wọ̀ gan try láti gbogbo wọn, politician gbogbo wọn gan ló fìyà jẹ ọba. Ṣebí Adésọjí Adérẹ̀mí ni governor wa?
Ìyẹn Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀ nígbà náà.
Ṣebí òun ní fẹ́ Ṣebí òun ní governor kìíní tá a ní nílẹ̀ Yorùbá?
Ọọ̀ni kẹta.
Ẹ́ so àwọn òyìnbó mọ̀ pé àwọn ọba ló nílẹ̀, but the same time náà tí wọ́n fi fọgbọ́n gba kíní ẹ̀ kúrò lọ́wọ́ wa, tó ní pé democracy, pé àwọn ará bíi a máa máa vote fún. Then àwọn sójà náà tún dé, wọ́n tún ṣe tiwọn. Wọ́n pé tí sójà bá pàṣẹ, kò sẹ́ni tó lè yí wọn lẹ́nu padà. Ẹ̀hẹ́n. Àwọn organization tí àwọn kábíyèsí wa ní tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọba fúnra ara ẹ̀ tún débẹ̀, ó tún bá àfihàn ara ẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló joyè tán, tán ní pé àwọn evangelist, àwọn ni chief imam, àwọn tán fọwọ́ rọ́
iṣẹ́ àtàṣà.
Iṣẹ́ àtàṣà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ àtàṣà yẹn làwọn baba ńlá wa tán fi ń darí ìlú. Ní ìlú ẹ ní àwọn irúnmọlẹ̀ nílùú ìsìn, a ní Èjìó, a ní Mẹ̀ṣẹ̀, a ní àwọn babaláwo, a ní àwọn ọdẹ, a ní Jogun, a ní Ègìrì, a ní àwọn ẹlẹ́gbẹ́. A tún ní oríṣiríṣi àwọn awo lórí, awo Ifá wà, awo Ìmẹ̀gún wà. Àwọn yẹn ni kábíyèsí nígbà yẹn. Èmi náà ń lò ó sí o. Èmi náà ń lò ó torí ibi tágbára wà, àbí? Tọ́mọ tí èèyàn kan bá dédé mọ tí yóò nísìn, kó wọnú ààfin, kó gbá kábíyèsí létí, tá mú fẹ́ fẹjọ́ sùn. Ṣé bíṣọ̀bù ni?
Àwọn àbá àfà.
Àbí àfà. Àwọn awo yẹn mọ̀, àwọn awo yẹn, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀, èèwọ̀ ti ṣẹlẹ̀ o. Àwọn awo yẹn ló lè gbèjà mi.
Ṣùgbọ́n tó bá jọba tán, tó kó ní awo kéré, tó lé wọn wọ̀gbẹ́, àwọn jogun ègìrì, àwọn ẹlẹ́gbẹ́ ni àwọn ológun wa láyé ìgbà yẹn, àwọn náà máa ń jagun, tó bì wọ́n sẹ́gbẹ̀ẹ́, tó ní pé báwo tí wọ́n ṣe jẹ́. Ifá làwọn, Ifá ló gbé mi síbí. Kí wọ́n á joyè tán, kí ni mi ò fẹ́ rí Ifá sójú? O ò lè ṣe governor tán kó lóò fẹ́ rí INEC.
Kò ṣeéṣe.
Àbí?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ pé o ká ẹni kúrò lẹ́sẹ̀ ara ẹ̀. So àwọn yẹn ni àwọn bàbá wa fi ń ṣagbára ńgbà yẹn tó fi ń darí ìlú, tí ò jẹ́ káwọn èèyàn yájú sáàfin, tó fi máa ń bẹ̀rù ọba. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti débẹ̀ ní jẹ́ pé àwọn nǹkan tá à ń lò wọ́n yẹn fúnra ra wọn Náà pàtì.
Wọ́n pàtì.
Ẹlòmíì tẹ̀ máa lọ múlé wọn á wo agbógun tì wọ́n. Èmi ò ṣe yẹn o. Christian ni mí, Anglican náà bí mi sí, ṣùgbọ́n mi ò fi ti ìbílẹ̀ ṣeré. Lọ́dọọdún ní May, àwọn Ifá religion all over the world wọ́n máa ń wá sáàfin torí pé Ọ̀rúnmìlà gbénú ààfin. Ọmọ Olójùdó dẹ̀ bímọ fún Ọ̀rúnmìlà, Poróyè, tó bí ọlọ́mọ. So wọ́n wá ń ṣe ọdún yẹn bí lọ́dọọdún. Èmi kó wọn mọ́ra o. Nǹkan tó fà á nìyẹn tí àwọn ọba wa tá a fi lọ sẹ́yìn. Tọ́mọ kankan lè dédé wọnú ààfin, ó sọ pé you are bloody fool, kí ló fẹ́ ṣe? So àwa ọba, ọ̀pọ̀lọpọ̀ wa láti bà iṣẹ́ ara wa jẹ́. A ní láti padà sí ẹsẹ̀ àárọ̀. A ní láti padà sí ẹsẹ̀ àárọ̀ torí ibi tágbára wa wà nìyẹn. Kọ́lọ́pàá tó débí, ọlọ́pàá mélòó mo fẹ́ pè? Kọ́lọ́pàá tẹ̀ tó wá, á gba bribe lọ́wọ́ ẹ̀. Á sọ fún ẹ pé òun ò lépo, táyà òun ò dáa. Ṣùgbọ́n àwọn awo mi bí mo pè wọ́n lọ́gànjọ́ òru, Wọ́n á débi o.
Wọ́n á débi.
Ah, wọ́n á débi o. Bí wọ́n tẹ̀ sí bí, wọ́n ń finú ṣọ́ bí. So bó ṣe rí nìyẹn. Mi sọ pé ẹ̀sìn ò dá o. Mi sọ pé ẹ̀sìn Christianity, Islam, whatever it is, mi sọ pé wọn ò dá o. Ṣùgbọ́n oníṣe ló máa ti ṣe ara ẹ̀.
A gbọ́dọ̀ fọwọ́ rọ́.
Èmi Olójùdó, mi ò fọwọ́ rọ́ ìṣẹ̀ṣe sẹ́yìn. Torí èmi gbà ìṣẹ̀ṣe. Bí ìjọba sì ti ìṣẹ̀ṣe mi ò ní. Ebi torí ìṣẹ̀ṣe mo ṣe joyè síbí. Èmi kọ́ mo lágbára jù nílùú. Èmi kọ́ mo lówó jù. Èmi kọ́ mo lóògùn jù. Kí ló dé tán fi mí síbí? Torí pé baba ńlá mi joyè síbí, òun náà ṣe fi mí síbí.
Pẹ̀lú ìlànà àṣà àti ìṣe.
pẹ̀lú ìlànà Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìlànà táyé àwọn baba ńlá wa lò, òun náà lò, tán fi fi mí síbí. So mi ò lè jọba tán kí ní mi ò fẹ́ rí wọn sójú. Ọ̀pọ̀lọpọ̀ ọba ti ṣìnà. Òun ló ń jẹ́ kí wọ́n ti gbé igbe orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu àìpẹ́ yìí nípínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìṣẹ́yìn. Iṣẹ́ àkànṣe ń lọ lọ́wọ́ ń bẹ̀. Láti bẹ̀, wọ́n ṣe àpéjọ. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí wà ń bẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Àwọn lọ́balọ́ba wà níkàlẹ̀, wọ́n sì pọ̀. Èrò pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn ilé iṣẹ́ tẹlifíṣàn káàkiri wà ń bẹ̀. Wọ́n sì ń gbé ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ń ṣẹlẹ̀ lójú ẹsẹ̀. Káàkiri àgbáyé ni wọ́n ti ń wò ó. Ṣàdédé ní ààrẹ tẹ́lẹ̀ rí fa ìbínú yọ. Ó ń sọ̀rọ̀ pẹ̀lú ojú ìbẹ̀rù àti ìbínú wípé àwọn lọ́balọ́ba ò dìde lásìkò táwọn èèyàn ń dìde kí gómìnà. Ó ló yẹ kí wọ́n dìde kí gómìnà. Póun gan fúnra òun dìde. Ló bá sọ̀rọ̀ àbùkù sáwọn ọba yìí. Ìyẹn nìkan kọ́. Ó pàṣẹ fún wọn kí wọ́n dìde. Wọ́n dìde bí ológun. Ó ní ẹ jókòó. Wọ́n sì jókòó bí ológun. Ó gba ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú tì wípé irú èyí lè ṣẹlẹ̀ sáwọn ọba wa. Àwọn kan pé kò sí ní tó burú ńbẹ̀. Ìbáwí yìí dùn, Ọbásanjọ́ bá wọn wí ni. Àwọn kan ní àwọn lọ́balọ́ba wa, ǹjẹ́ wọn ò ti máa sọ agbára nù báyìí? Kí la lè ṣe láti jẹ́ kí agbára padà Sọ́wọ́ àwọn lọ́balọ́ba wa. Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ yìí?
Ẹ mi ò kú mò ń sọ lẹ́ẹ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn, àwọn politician ti bà ìṣẹ̀ṣe jẹ́, wọ́n ti bà tradition wa, ìṣẹ̀dálẹ̀ wọn ti bàjẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fi jọba ń sìn tí ò yẹ kó jọba. Ẹ ní nígbà ayé tó ń sọ yẹn,
Yes, sir.
Irú Ìdó Kingdom ń sìn, àwọn ìlú kan wà lábẹ́ Ìdó tí wọn kì í dé adé, tó jẹ́ pé wọn lè wọ adé wọnú ìlú yìí.
Ìdó.
Wọn tiẹ̀ lè, tí n bá tiẹ̀ pè wọ́n pé mo fẹ́ rí wọn, wọn lè dá wá. Abẹ́ àwọn olóyè mi náà wà. Wọ́n á kọ́kọ́ lọ lé olóyè, olóyè á mú wọn wá sáàfin. Ṣùgbọ́n sìn, pẹ̀lú civilization àti dojúgbà, nǹkan tí gómìnà míì tiẹ̀ máa dédé wọ àdúgbò kan sìn, á kàn sọ pé yá ìwọ mo fẹ́ jọba.
Láì ṣe fá.
Láì ṣe fá, á kàn dé, á lòun create autonomous community, á kàn gbọ́ pa àṣẹ fún bóyá ẹni tó jẹ́ pé babaláwo ni baba ńlá ẹ̀ àbí àwòrò. Gómìnà míì á kàn dédé wò ó, bóyá torí pé kò like ọba tó wà láàfin, á lọ gbé ọ̀pá àṣẹ fún àwọn olóyè ẹ̀, á máa tàpá sáàfin.
A sọ wọn dọba.
Irú àwọn ọba tí gómìnà yàn bẹ́ẹ̀, ṣé báwo ló ṣe rò pé wọ́n ṣe máa jẹ́ lọ́wọ́ gómìnà? Ó rántí fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Rivers State tí Wike tó ń bá ìkan nínú àwọn ọba wọn tó ní ẹ wo eléyìí tó lọ gbé adé Usman Dan Fodio, ó lọ́mọdé mi ló ti ń sáré kiri, èmi mo fi jọba o.
Ẹ̀tẹ́.
Bẹ́ẹ̀ni, àwa ń sọ wọ́n pé à kò lè ṣẹlẹ̀ Yorùbá land bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ dáadáa, ẹ̀ẹ̀kan gbọ́ ni. Mo gbọ́ gómìnà tó gbé ọba sínú búùtù mọ́tò ẹ̀ tó wà lọ sínú igbó. Eléyìí tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn, torí pé ẹ̀yin ni akọ̀ròyìn, ó lè jọ yín lójú, but ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti rírú ẹ̀ tó ti ń ṣẹlẹ̀. Irú yà pé Ọbásanjọ́ chief ló ń pàápàá.
Bẹ́ẹ̀ ni, olóyè.
Ọba ló ṣàfijoyè.
Bẹ́ẹ̀.
Kò fi ra ìjoyè.
Bẹ́ẹ̀.
Ṣó lè ṣe yẹn sọ́ba tó fi joyè? Ìrínisí nìsọni lọ́jọ́.
Ọjọ́ bá ti rìn sí làákò ní.
So kò jẹ̀bi. Ìbéèyàn ló pè wá síbẹ̀.
Bẹ́ẹ̀, ìjọba gómìnà Mákindé. Ṣèyí Mákindé.
Ọ̀nà wo ni nígbà tó Ọbásanjọ́ jẹ́ ààrẹ, títì mélòó ló ṣe sọ́yọ́? Tán fi wá ń ṣí títì tán pè wá jókòó.
Tàbí sọ́nà Ọ̀tà.
Àbí sọ́nà Ọ̀tà. Títì mélòó lọ Ọbásanjọ́ ṣe nílẹ̀ Yorùbá tán fi wá ń ṣí títì kan, tán fi wá pè pé kó wá jókòó?
Ìdáǹdè welcomes all Yoruba sons and daughters, all descendants of Káàárọ̀ Oòjíire. Welcome you all to the Yoruba National Day 2023. It promises to be a day of peace and unity. Unity among all the Yoruba sub-ethnic groups, unity among all people of Yoruba descent, local people here in Yoruba land, and people that are in our diaspora, the new diaspora of the past 100 years and the old slavery diaspora of the past 500 years. We welcome you all. This is going to be our own Yoruba National Day, where over 250 million Yorubas all over the world will gather in representative fashion. So we are welcoming people from Brazil, Togo beside us here, from St. Lucia, from Jamaica, from Oyotunji in the US, from Cuba, Haiti, from Dominican Republic, from Venezuela, from Ecuador, Colombia, North America, South America, and the Caribbean. We welcome all of you.
The Yoruba diaspora, the recent Yoruba diaspora all over the world, in Australia, Russia, and Europe, America, South and North, and Oceania, we welcome you all. You are invited to come and celebrate with us in music, in dance, in drama, in fashion, in food. Come and celebrate the great people that are the Yorubas. We are all over the world. Actually, we have the largest diaspora in the whole world. My name remains Opeoluwa George Akinola, one of the pioneers of Idande, handling this program. Thank you.
Òun ló ẹ gbọ́. Anyway, a mọ̀ pé Ọbásanjọ́ ó ti jẹ́ president wa ni. Bẹ́ẹ̀ ó ti kúrò ńbẹ̀.
Ti kúrò ńbẹ̀ báyìí.
Bí pọ́rọ̀ politics rí, kò sí bó ṣe lè lágbára tó, ọdún 4. Tójú ẹ̀ bá le dáadáa, ọdún 8. Lẹ́yìn ọdún 8, wàá padà sí títì. Kò ságbára tó o ní mọ́. Owó tó o ti kó jọ nìkan ló lè máa gbádùn. Ṣùgbọ́n ò ní
agbára àṣẹ.
Agbára láti máa pàṣẹ fáwọn kan pé kán dìde, kán jókòó. Ó wù àwọn yẹn láti dáhùn náà dáhùn, because torí tó tí wọ́n bá dáhùn, kí náà fẹ́ ṣe fún wọn? Mo ń sọ fún ẹ nípa gómìnà Èkìtì gbà mo lọ́mọ ọmọ tó ní láárí ni. Nígbà tí ẹ̀ bá wọnú ààfin mi, tó dọ̀bálẹ̀, tó kí mi, ọ̀nà wo lèmi náà fi ní bọ̀wọ̀ fún? Màá bọ̀wọ̀ fún. Tí báwo bá wọnú ààfin yìí sì máa dìde, máa dìde fún, torí pé òun gan ló máa kọ́kọ́ dọ̀bálẹ̀. Fáyẹmí tó bá wọnú palace yìí, ó máa dọ̀bálẹ̀. Mi ò lè bí lọ́mọ náà, ṣùgbọ́n Olójùdó ló ń dọ̀bálẹ̀ fún.
Orí adé ló ń pọ́nlé.
Ó máa pọ́n mi lé, èmi náà dìde fún. Ṣùgbọ́n ẹni tí ò ṣe nǹkan kan fún mi rí, tí ò sáǹfààní kankan lára ẹ̀, tí mi ò mọ̀ rí, tó bá kí mi bí, ó wá kí mi gẹ́gẹ́ bí àlejò. So kò lè ní stand up, sit down fún mi. Èmi tiẹ̀ mọ̀ pé, èmi mọ̀ pé ṣé o rí àwọn ọba tó wà lẹ́kìtì, ọ̀pọ̀lọpọ̀ wa kàwé, ọ̀pọ̀lọpọ̀ wa kàwé. Èmi tó ń wò yín sìn, I was a seaman. I'm a master mariner, a ship captain. PhD wà ní àwọn ọba kan ní Èkìtì bí, lecturers ni wọ́n, àwọn kan lawyers ni wọ́n, accountant.
Ọ̀gá ogun ni lọ bá míì nílẹ̀ Tẹ́lẹ̀ rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, accountant wà lọ́dọ̀ wa níbí. Àwọn tó ti dé òkè, kò sókè tó tó ààrẹ o, àwọn pa ààrẹ lọ lórí Ṣùgbọ́n wọ́n ń ṣẹni tí Téèyàn lè máa fìyà jẹ ní gbangba pé ìwọ dìde, ìwọ jókòó, ó máa ṣòro.
Wọ́n nídìí iṣẹ́. ọ̀rọ̀ sẹ́yìn.
But nǹkan mọ̀ wọn pé ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà nílẹ̀ Yorùbá ń sìn tó jẹ́ pé àwọn òṣèlú ló dá wọn lẹ̀, wọn kì í ṣe àtayébá. So irú àwọn bẹ́ẹ̀, wọ́n lè má lágbára láti dá dúró àbí láti sọ pé nǹkan tá a fẹ́ ṣe rèé tán dẹ̀ ṣe. So irú ẹ̀ ń ṣẹlẹ̀. So Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́.
Ó wá yé mi wọ̀nyí pé ìran ọba ní lákin, ìran akin ní jọba. Ẹni tí ò bá lákin kò lè dépò ọba. Bàbá wa rọ́ba tí ò lákin, pé ká tàn díẹ̀ wò dáadáa, ṣọba ní lóòótọ́. Àlàyé ọ̀rọ̀ tó yé ni yéké ni. Àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n ń ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe láti wà lókè téńté. Bá a bá sì lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé ní tòótọ́, àwọn ọmọ Yorùbá wọ́n dipò tó lágbára mú nílẹ̀ Gẹ̀ẹ́sì, nílẹ̀ Amẹ́ríkà, Faransé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ò lè gbàgbé ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn, torí kò tí ì pé ọdún tí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì àti Amẹ́ríkà Wọ́n fẹ́ ṣe nǹkan kan lẹ́ka tó ń mójútó ọ̀rọ̀ ajé wọn pàápàá. Ẹnì kínní tó jẹ́ aṣojú fún ilẹ̀ Amẹ́ríkà, ẹnì kejì tó jẹ́ aṣojú fún ilẹ̀ Gẹ̀ẹ́sì, ọmọ Yorùbá ni wọ́n, orúkọ Yorùbá ni wọ́n ń jẹ́. Wọ́n sì ṣèpàdé pọ̀ lórúkọ orílẹ̀-èdè méjèèjì. Mi ò mọ̀ bóyá ẹ rántí.
Mo rántí.
Àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé wá ń sọ pé ìṣọ̀kan gbọ́dọ̀ padà sílẹ̀ Yorùbá. A gbà pé ìṣọ̀kan ti padà, ṣùgbọ́n wọ́n fẹ́ kí Yorùbá túbọ̀ tẹ̀síwájú nínú ìṣọ̀kan àti ìfẹ́. Torí tá a bá wẹ̀yìn wò, tá a rántí àwọn ogun tó jà nígbà kan rí lọ́tùn lósì, tí Ìjẹ̀ṣà ò fẹ́ràn Ẹ̀gbá, Ọ̀yọ́ ò fẹ́ràn Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú ò fẹ́ràn, gbogbo wọn wá ń dìde lòdì síra wọn látijọ́ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ìkùnsínú díẹ̀díẹ̀ ràlẹ̀ràlẹ̀ adúpẹ́pọ̀ ti ń lọ o, ṣùgbọ́n a fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ìyẹn ló mú wa rántí ogun jóòní Èkìtì parapọ̀ tí wọ́n dìde lórí ọ̀rọ̀ Ajẹ́lẹ̀ tó bí abẹ́nilórí nígbà náà, tí àwọn Èkìtì fi parapọ̀ dìde sí Ìbàdàn. Kábíyèsí, bẹ́ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Òkè Ìmẹ̀sí. Ìmẹ̀sí ilé gangan ni wọ́n fi ṣe ojú ìjà nígbà náà. Ǹjẹ́ yẹn ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú Ìdó?
Ah, yeah.
Kí ni tí ẹ lè sọ nípa ẹ̀ sà?
Dáadáa, dáadáa.
Kí ló kọ́ tó ń poko ogun ọ̀hún gan tó jà nígbà yẹn?
Ogun Èkìtì parapọ̀ Kírìjì. Nǹkan tó ṣẹlẹ̀, Fábùnmi
Òkè Ìmẹ̀sí.
ọmọdé ni, ó jẹ́ akíkanjú. Òun ló bẹ́ Ajẹ́lẹ̀ lórí. Ìtàn tí mo gbọ́, torí pé ogun Kírìjì yẹn ó jẹ́ ogun ìdílé mi níbí. Fábọ́rọ̀ ni great grandfather mi. Wọ́n ní nígbà tó bẹ́ Ajẹ́lẹ̀ yẹn lórí, tí gbogbo wọn pé "Hey, ah, ah, ó ti ṣẹlẹ̀, Ìbàdàn ń bọ̀ wá kó Lẹ́rú, ó bá sá kúrò nílùú.
ogun jà."
Wọ́n ló bá sá lọ sílùú ìyá ẹ̀ lọ́gọ̀tún. Ìgbà tó wà lọ́gọ̀tún tó sá pamọ́, làwọn ará ilé ìyá ẹ̀ wá sọ pé, "À, wàhálà lọmọdé yìí kó wá." Nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ fún wọn, wọ́n bá mú lọ sọ́dọ̀ Ọlọ́gọ̀tún. Ọlọ́gọ̀tún náà ní, "À, ó wá dúró sí ìlú ńbí, Ìbàdàn á kó wa lẹ́rú." Òun lẹ́gbọ́n kan níbì kan. Ọlọ́gọ̀tún ló mú Fábùnmi wá sáàfin yìí sọ́dọ̀ Olójùdó ńgbà yẹn. Wọ́n nígbà tán dé ààfin bí, Olójùdó wá ní, "À, ọ̀rọ̀ yìí, nǹkan burúkú ló ṣe o. Báwo làwọn fẹ́ ṣe? Àwọn ò tó ja Ìbàdàn torí Èkìtì ò ní army, wọn ò lọ́mọ ogun, wọn kóra wọn jọ láti jà rí. Àwọn Ìbàdàn kan máa ń wá, wọ́n mú àwọn ìlú yẹn ní kọ̀ọ̀kan ni, villages ni wọ́n ń gbà yẹn. Wọ́n kàn kó wọn, wọ́n á gba nǹkan lọ́wọ́ wọn, wọ́n á mú ìyàwó wọn, wọ́n á mú ọmọ wọn, wọ́n á kẹ́rù wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ń jẹ gàba.
Ìbàdàn jẹ́ ìlú tó lágbára gan. Wọ́n dẹ̀ ní, wọ́n ní army, wọ́n láwọn ọmọ ogun, wọ́n dẹ̀ láwọn akíkanjú. Wọ́n ti jà kiri, so gbogbo èèyàn mọ̀ wọ́n. Ọ̀yọ́ Empire náà tóbi ńgbà yẹn. So Olójùdó wá ní, à, àwọn máa lọ sọ́dọ̀ Òòrè of Ọ̀tún ńgbà yẹn, ó jẹ́ àgbàlagbà tó dẹ̀ mọ̀, ó gbọ́fá dáadáa. So Olójùdó ló mú Ọlọ́gọ̀tún àti Fábùnmi tó mú wọn lọ sọ́dọ̀ Òòrè. Ibẹ̀ náà ti lọ fifá wò ó. Ifá ló sọ fún wọn pé tẹ bá kóra yín jọ, tẹ bá ṣe kan náà lóṣùṣù ọwọ̀, ẹ lè bá àwọn Ìbàdàn jà, Ìbàdàn ò lè kó yín lẹ́rú. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ránṣẹ́ sí àwọn ọba aládé tó kù, ibi tọ́rọ̀ pẹ̀lúpẹ̀lú ti dé nìyẹn. Elú is ọba, pẹ̀lúpẹ̀lú, pé ọba, pé ọba.
Elú.
Elú, ibi tí wọ́n ti rántí pé wọ́n ṣe ránṣẹ́ pé àwọn ọba aládé tó wà lẹ́kìtì nígbà yẹn, wọ́n jẹ́ 16.
So àwọn náà ń kóra jọ, tó bẹ̀rẹ̀ sí kó àwọn ogun, oníkálukú ń dá àwọn ọdẹ ẹ̀ ṣáà ń kó wọn jọ pé wọ́n máa lọ. Ìbàdàn dẹ̀ ti ránṣẹ́ pé tí ẹ̀ bá mú ẹni tó bẹ́rí ajẹ́lẹ̀ lẹ̀ o, ìjọba ìbá ń bọ̀ wá kó yín o. So àwọn náà tètè kó àwọn ogun jọ, wọ́n ṣe lọ sí Ìmẹ̀sí. Wọ́n ní pé ńgbà tó ogun yẹn bẹ̀rẹ̀ náà pé ajagunjagun làwọn Ìbàdàn, wọ́n ná wọ́n rí lè pa àwọn Èkìtì torí pé àwọn ò jagun bẹ́ẹ̀ rí. Ìgbà iná ṣẹ̀ lọ pé àwọn Ògèdèngbé
Gbogbo
níléṣà pé kó jọ kó wá ran àwọn lọ́wọ́. Wọ́n dẹ̀ sọ pé Ògèdèngbé pé ó kò fi gbogbo ara fẹ́ ja ogun yẹn, pé ó sọ pé kò kan òun torí pé ó ti ní àwọn Ìbàdàn, ó ti bá wọn ní àṣepọ̀ tẹ́lẹ̀. So wọ́n náà ń jagun yẹn lọ, but àwọn Èkìtì àwọn ń pàdánù àwọn ọmọ lójú ogun. Ibẹ̀ náà ti padà wálé, tó sọ fáwọn kábíyèsí pé ẹ bàbá wa wọn tó mogun jà lọ, wọ́n máa ń pa àwọn èèyàn wa lójú ogun. Ibẹ̀ náà pé kábíyèsí Olójùdó Ọláyísádé the first, òun ló wá find out pé Fábọ́rọ̀ tó jẹ́ brother ẹ̀ tó ti kúrò lé, pé ó mà ti di balógun ní Ìlọrin, pé ó ti lókìkí ńbẹ̀. So òun ló ránṣẹ́ sí Fábọ́rọ̀ tó pe Fábọ́rọ̀ wálé. Ìgbà tó wá wálé tí Fábọ́rọ̀ wá fẹ́ lọ sójú ogun, ìgbà yẹn ní Òòrè Ọ̀tún, Olójùdó àti Ajérò àti Ọwá Iléṣà náà wá tẹ̀lé Fábọ́rọ̀ lọ sójú ogun. Bí wọ́n ṣe wà ńbẹ̀ fọdún 9 nìyẹn. Ìgbà yẹn lógun yẹn wá le tí Ìbàdàn wá Náà wá káwọ́ Èkìtì, tó rán sọ pé Fábọ́rọ̀ ó ti ń bá wọn Fúlàní jà ní Ìlọrin, ó ti mẹṣin gígùn, ó ti ní oríṣiríṣi, ó ti láwọn ọmọ ogun àwọn Ọ̀yọ́ tó kó wọn wálé, tó wá lọ fèsì àwọn ará bí yẹn.
Lágbára.
Bógun ṣe wá yíwọ́ fún Ìbàdàn. Agboolé Fábọ́rọ̀ wà ní just 5 minutes.
Nínú ìlú Ìdó yìí.
Bàbá mi ní Fábọ́rọ̀. Fábọ́rọ̀ ló bí Fábọ́rọ̀, bí Ìlọrí, Ìlọrí bí Afọláyan, Afọláyan bí mi. So kò tí ì pẹ́. So bí ọ̀rọ̀ bídò ṣe wà torí tọrùn la fi ja ogun. Gbogbo àwọn bàbá mi àgbà àti gbogbo àwọn arákùnrin wọn náà bá bàbá wọn jà lójú ogun. So bí ó wá dà pé ogun náà ń jà jẹun nílé tiwa. So bó ṣe rí nìyẹn. Ìdó jẹ́ ìlú tó jẹ́ bí Ìdó ṣe wá popular, bí Ìdó ṣe wá lókìkí láàrin Yorùbá nìyẹn pé à Ìdó, ìlú Fábọ́rọ̀.
Ìdó Fábọ́rọ̀.
Bí Ìdó bọ́n ṣe bẹ̀rẹ̀ sí pé Ìdó ní Ìdó Fábọ́rọ̀ nìyẹn. Bó ṣe di.
Ìdó Fábọ́rọ̀. Torí pé wọ́n rí pé Ìdó Fábọ́rọ̀, Ìdó Fábọ́rọ̀ ní òkìkí ẹ̀. Tá a bá kàn pé Ìdó, ẹlòmíì wò pé ibo la ń sọ. Wọ́n sọ pé Ìdó Fábọ́rọ̀, Òkìkí yẹn, òkìkí yẹn
Bẹ́ẹ̀ni. Ìdó Fábọ́rọ̀, láti bí 150 years ago làwọn èèyàn mọ̀ pé Ìdó Fábọ́rọ̀, ilé Fábọ́rọ̀ ni.
Tá bá wá ní ká wò báyìí, àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, wọ́n á ní àwọn fẹ́ kí ìfẹ́ kó túbọ̀ gbilẹ̀ sí i láwùjọ Yorùbá, pàápàá jùlọ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ìdáǹdè àti àwọn tí wọ́n ń pè fún òmìnira Yorùbá, Yorùbá Nation. Wọ́n á ń ṣàgbékalẹ̀ nǹkan kan tó pè ní Yorùbá National Day, àyájọ́ ọjọ́ fún ìran Yorùbá láti fìfẹ́ ṣe pọ̀, láti fìfẹ́ gbé pọ̀, láti fìfẹ́ lò pọ̀, láti jẹ́ kí ìfẹ́ túbọ̀ gbilẹ̀ sí ohun ìṣọ̀kan láwùjọ Yorùbá. Ọjọ́ 22, September 22, ìyẹn oṣù kẹsàn-án yìí, ọjọ́ 22 ni wọ́n ń pinnu pé kí ètò náà wáyé títí di ọjọ́ 23. Ṣùgbọ́n wọ́n ní ọjọ́ 23 yẹn gan-an ní pabambarì. Wọ́n ní kódà kábíyèsí Ọba Ayọ̀rìndé Fábọ́rọ̀, Olójúdó ti ìlú Ìdó Fábọ́rọ̀ yìí, pé wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn táwọn nígbàgbọ́ pé Wọ́n wà níbi ètò náà nítorí pé kábíyèsí mọ̀tàn, wọ́n sì rántí dáadáa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wọ́n sì mọ̀ pé kábíyèsí wà lára àwọn tí wọ́n ó tún bọ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ládéládé tí ìfẹ́ tá a fẹ́ kó jọba nílẹ̀ Yorùbá kò fi ní yìngín tí ò ní mẹ́rin. Ṣé lóòótọ́ ni? Ṣé wọ́n ti kàn sí yín?
Ẹ wọ́n kàn sí mi. Mr. Akínọlá George jẹ́ classmate mi ní secondary school. Àjọ lọ Christ school ni. So à ń pẹ́ tà ti mọ́ra. So gbogbo ìgbésẹ̀ ló ń sọ fún mi bó ṣe ń ṣe. Ipa bíi mẹ́ta ni mo kó. Gẹ́gẹ́ bí Olójùdó, àwọn ọba mẹ́rin ló sign treaty end of war, Kiriji war. Olójùdó, Òòrè Ọ̀tún, Ajérò àti Ọwá Iléṣà. Àwọn náà sign treaty yẹn ní side Èkìtì Parapọ̀.
Àfẹnukò Àdéhùn àlàáfíà lẹ́yìn ogun Kírìjí.
Ẹ ò lọ́dọ̀ Èkìtì Parapọ̀. Nínú àwọn tí gẹ́gẹ́ bí ipò mi gẹ́gẹ́ bí Olójùdó tó sign àdéhùn àlàáfíà yẹn. Then mo tún jẹ́ ọmọ Fábọ́rọ̀, ìkan náà tó jagun yẹn. Then àwọn bàbá yẹn ti bẹ̀rẹ̀ ìfẹ́ láàrin ara wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Fábọ́rọ̀, àbíkẹ́yìn ẹ̀, Yèyé Jọládé, ìyá grandfather mi, àwọn obìnrin náà jagun yẹn o. Ìyá bàbá mi àgbà ló tẹ̀lé Fábọ́rọ̀ lọ sójú ogun. Ẹ̀pọ́n máa jẹun, wọ́n máa ṣe àgbo, tán bá fara pa, èèyàn kan ló máa fi.
Á tọ́jú wọn.
So ìyá bàbá mi àgbà ó tẹ̀lé. Ìyá yẹn, ìgbà tó wá rí pé òun ò lè bímọ mọ́, pé kọ́kọ́ òun má tiẹ̀ wà lójú ogun láì bímọ, ó rán àwọn jagunjagun ẹ̀ sílé pé kán wá, kán bóun wá ìyàwó wá fọ́kọ òun. So ìyàwó yẹn ló bí last born bàbá yẹn, Yèyé Jọládé. Mo mọ Yèyé died in 1971. Yèyé náà bí ọ. So àwọn ọmọ ṣe Yèyé Jọládé tó jẹ́ last born Fábọ́rọ̀ yẹn, Olúgbòsùn, Fájẹ̀mbọ́lá Ìlúpéjú, ìkan náà jagunjagun yẹn, ọmọ ẹ̀ Ògúnmọ́rótì, òun ló fẹ́ Jọládé yẹn. Ọmọ Fábọ́rọ̀ náà tún fẹ́ Ajérò gbà yẹn. So wọ́n fọmọ fúnra Fúnra wọn.
Fúnra wọn.
Ògúnmọ́rótì yẹn ni òun dẹ̀ ni bàbá ìyá mi àgbà. So bí mo ṣe tán sọ́dọ̀ Fábọ́rọ̀ ni mo ṣe tán sọ́dọ̀ Ògúnmọ́rótì ìyẹn Olúgbòsùn. Tó bá rí fọ́tò àwọn jagunjagun Èkìtì Parapọ̀ yẹn, wàá rí pé Ògèdèngbé wà ńbẹ̀, Fábùnmí wà ńbẹ̀, Fábọ́rọ̀ wà ńbẹ̀, Olúgbòsùn, Fájẹ̀mbọ́là wà ńbẹ̀. Fájẹ̀mbọ́là àti Fábọ́rọ̀, àwọn baba ńlá mi nìyẹn. Ẹ̀jẹ̀ wọn wà lára mi. So tí n bá irú tó máa ń ṣe ọdún Kírìjì bẹ́yẹn, mo represent as Olójùdó, mo wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Fábọ́rọ̀, mo wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Fájẹ̀mbọ́là, mo wà ńbẹ̀.
Ó dọ̀nà kẹta.
Then presently, gẹ́gẹ́ bí chairman Èkìtì Council of Traditional Rulers, mo tún wà ńbẹ̀. So ó ti di dandan pé bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 5 ní màá bá yín jókòó n'Ìbàdàn bẹ́ẹ̀ pé mo láti show up pé okay o, ọdún ogun táwọn bàbá mi jà. Ṣé rí ìbáṣepọ̀ Yorùbá, òótọ́ la lè fi bára lò, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́n sìn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí ò sóòótọ́ mọ́. Tí ò bá dẹ̀ sóòótọ́, kò sí bí ìrẹ́pọ̀ ṣe máa wà. O ò lè máa tàn mí gbogbo ìgbà kó lè mi àjọ rẹ̀. And bẹ́ẹ̀ mo ṣe ń sọ, àti rúra púpọ̀. And then A ti wà polluted. Tó bá wò sọ ilẹ̀ Yorùbá ń sìn, kò sẹ́yà tí ò sí nílẹ̀ Yorùbá. Haúsá wà, Fúlàní wà, Ìgbò wà, Kàlàbá wà, Ìbìbìò, tá dẹ̀ ń fẹ́ wọn, wọ́n ń fẹ́ wa. So mo yẹn sọ lẹ́ẹ̀kan pé tó bá tiẹ̀ fẹ́ gbọ́bẹ̀ lé kìíní, ibo ló fẹ́ gbélé? Àwọn ọmọ mi ń sìn, ìyá wọn Delta. So bo ní kán yà sí? So ó yẹ kí àwọn irú nǹkan tán táwọn èèyàn ń ṣe ń sìn pé ká máa rántí ibi tá a ti ń bọ̀, ká máa rántí àwọn baba ńlá wa, òun ló lè fà wá mọ́ra pé ká má fi gbogbo ẹ̀ ṣe tó lóyìnbó, ká máa irú ìgbà tá a wà kékeré, tèmi wà kékeré ń sìn, lọ́nà Ìkọ̀lé lọ́hùn ládó, eégún wà táwọn ọmọdé máa ń gbádùn. Eégún á lé wa, á nà wá, fun ni. Ìsìn ọ̀pọ̀lọpọ̀ ìlú ni ò ti séégún mọ́. Wọ́n á nítorí pé Christianity àbí torí Islamic religion, wọ́n da eégún wọn nù. So àwọn ọmọ yẹn ò rí nǹkan kan tó entertain wọn mọ́ ju pé kán máa mu sìgá, kán máa mu gbó, kán máa ṣe cult, kán máa, àwọn náà wọ́n báwọn ṣe mọ̀ láti máa dára wọn lára yá nìyẹn. So àwọn nǹkan yẹn a ní láti padà sí ìdí ìṣẹ̀ṣe, torí àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n gbádùn ìṣẹ̀ṣe, pé bá a ṣe wà tẹ́lẹ̀, pé ká padà sídìí àárọ̀ wa, kí àwọn èèyàn ká lè máa bára wa gbé pẹ̀lú àlàáfíà. Ó ṣeé ṣe, ó ṣe, but nísìnyí a ní láti mọ̀ pé àwa nìkan kọ́ là ń gbé ìsìn, oríṣiríṣi ẹ̀yà ló wà pẹ̀lú wa. So mixture ó tún máa tún yàtọ̀ sí tàtijọ́, ó tún máa yàtọ̀ sí àtijọ́. But irú eléyìí tẹ́ ń ṣe nísìn pé àwọn nǹkan tá a ti ṣe láyé àtijọ́, àwọn nǹkan tí a ti kó dànù tá a rò pé kò dáa, èyí tó bá dáa ńbẹ̀, ká wú wọn jáde, ká máa celebrate ara wa, ká máa bára wa, ìyẹn máa jẹ́ kí inú àwọn èèyàn máa dùn sílùú wọn láti máa padà wálé. And then tí ò bá sí ká pa ìkà tì, ká yé ṣèkà, ìwọ ní èmi ò ní, ìyẹn ò mean pé kí n lọ gbé àdá kí n máa lé ẹ kiri yìí nù. Kó ní kálukú máa sapá ẹ̀ láti rí pé ìlú ń lọ síwájú. Ìyẹn ló máa fa àlàáfíà tí inú àwọn èèyàn fi máa máa dùn sórísun wọn.
Ẹ ṣé púpọ̀, kábíyèsí. Kí ni àmọ̀ràn yín láti fi kádìí gbogbo ẹ̀ ńlẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ìran Yorùbá lápapọ̀?
Òun náà mo sọ pé ká padà sídìí òótọ́, ká padà sí ìdí àárọ̀ wa, ká padà sídìí ìṣẹ̀ṣe. Èyí tó bá dáa, ká máa ṣe. Èyí tí ò bá dáa tó, a lè tún ṣe. Nǹkan wà tó jẹ́ pé a lè máa ṣe é sìn láti jẹ́ kí àlàáfíà kó wà láàárín ìlú. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà náà ni pé ká ní ìjọba tó dáa. Tí ìjọba bá ti dáa, tí ò ní àwọn èèyàn lára, tí bó tiẹ̀ ní ẹ lára tó mọ̀ pé ìsinmi wà wájú, èèyàn á faradà. Ibi pé kó ti máa nìyàn lára, kó má sẹ́ni tó máa sọ pé pẹ̀lẹ́, àbí tí ò sí pé ọ̀la ń bọ̀ wá dáa. Ibi tí wàhálà wà nìyẹn. But pẹ̀lú ojú tó mọ́ lónìí, pẹ̀lú Tinubu tó wà bẹ́ẹ̀, èèyàn lè sọ pé ọ̀la máa dáa. Ìyẹn á máa mú wa lọ́kàn balẹ̀ láti máa ṣe rere. Oníkálukú á dẹ̀ máa múra dọ̀la tó máa dáa yẹn, kò sẹ́ni tó máa sùn tẹ́tẹ́rẹ́. So Ọlọ́run á jẹ́ kí ìlú yìí dáa, because bówó ti rí, kò síbi tó dàbí ìlú ẹni, kò síbi tó dàbí ilé. Kò sí ìlú tí mi ò dé lágbàáyé ńsìn. Mo sọ fún ẹ pé sailor ni mí. Mo ti lọ everywhere. Mo ti lọ láti Japan dé China, dé America, dé South America. Mo ti lọ sí gbogbo Europe, Russia. Ìlú wọn lè dá, ó lè rí mìíràn mìíràn, but kò sí tó dáa tó ìlú tí mo wà yìí.
Kò dàbí ilé.
Kò dàbí ilé, kò dàbí ilé. Kò dáa kí kágbàlagbà mi kí n múra, kí n wọ coat, kí n di tie, kí n wọ bàtà tó dáa, Kí n máa rìn lọ lójú títì, kóyìnbó yọjú lójú window ẹ̀ kó ní monkey. Èmi so ara tèmi ò gbà. Kò jẹ́ kémi settle sí ìlú òyìnbó pé kò síbi tó dàbí ilé. Tá bá tún ìlú wa ṣe, à ń sọ lánàá, bí ọdún kejì sẹ́yìn, a lọ sí ìlú Jordan, a lọ sí Egypt. Àwọn ìlú wọ̀nyẹn ò lè rí green grass níbẹ̀. Aṣálẹ̀ làwọn ìlú wọ̀nyẹn. Ó lè máa wo àwọn òkè yẹn, 30, 50 miles, òkè tí ò sí koríko kankan, kò sí igi, kò sí nǹkan kan. Wọ́n sọ pé òjò ń rọ̀ lẹ́ẹ̀mejì mẹ́ta lọ́dún, gbogbo wọn náà ń ṣọ́ bẹ̀tí bì. Tó bá dẹ̀ ìkúlé mi sìn, ọ̀gẹ̀dẹ̀ ń hù bẹ́ẹ̀, ó so, ọsàn hù bí ó so, àgbọn wà ní compound, oríṣiríṣi láti pé kò yẹ kébi pa anybody, kò yẹ kébi pa ẹnì kankan lọ́dọ̀ wa nítorí pé Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run fún wa ní gbogbo nǹkan tá a fẹ́. Aṣáájú tó dáa là ń gbàdúrà tá ká ní. Èmi dẹ̀ fi pé Ọlọ́run ti ṣe yẹn fún wa. Ìyókù ni pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, káwọn náà dẹ̀ máa ká múra síṣẹ́, ká má máa wá àwòfù kiri. Ọlọ́run á ṣe ìyókù fún wa.
Tó túmọ̀ sí pé a ní láti padà sídìí iṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Yorùbá láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ dáadáa fún wa.
Kò sí reason tí ò fi yẹ kó oúnjẹ pọ̀ lọ́dọ̀ wa. Nǹkan tó bá máa travel láti bí lọ sí Èkó sí green forest, igbó, kí là ń fi igbó wọ̀nyẹn ṣe? Táwọn òyìnbó tó bá bọ́ sọ́wọ́ wọn, Nàìjíríà lè feed, ó lè feed gbogbo Áfíríkà. Kò sí reason tí èèyàn fi máa wà ní ìlú tí mo wà yìí tá lébi ń pa òun. Nǹkan tó bá gbin àgbàdo, 60, 70 days wàá jẹ ń bẹ̀. Tó bá jẹ ìbẹ́pẹ tó da èso ẹ̀ nù,
Awo.
kó tó ọdún kan tó pé, wàá ká jẹ ń bẹ̀ again.
Bẹ́ẹ̀ni. Kàn dánù ní kì í ṣe pé ògbìn o.
Pé gbogbo ó dànù ni.
Bẹ́ẹ̀ni.
Á wù fúnra rẹ̀. Tó bá jẹ guava tó da síta ń bẹ̀ yẹn, kó tó tọ́dún 2, wàá bẹ̀rẹ̀ sí ká jẹ ń jẹ. So kò sí reason tí a fi máa wà níbí tá sọ pé ààrùn oúnjẹ jẹ. Ṣùgbọ́n bí mo sọ lẹ́ẹ̀kan, k'Ọlọ́run fún wa níjọba tó dáa tó lè darí wa. K'Ọlọ́run dẹ̀ fún àwa náà ní ọgbọ́n láti tẹ̀lé ìmọ̀ràn tó dáa, ká máa ṣe nǹkan tó dáa. Ìlú wa máa dáa. Àdúrà tá à ń gbà rẹ̀.
Ẹ ṣeun kábíyèsí o. Kẹ́ ẹ pẹ́ fún wa o, kábíyèsí. A dúpẹ́ púpọ̀ fún àsìkò yín eléyìí tẹ́ fún wa láti fi bá gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé sọ̀rọ̀. Ẹ ṣeun gan-an ni o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ọ̀hún látẹnu kábíyèsí Ọba Ayọ̀rìndé Ìlọ̀rí Fábọ̀rọ̀, Olójúdó ti ìlú Ìdó Fábọ̀rọ̀ nípínlẹ̀ Èkìtì. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ire o.
Ìdáǹdè welcomes all Yoruba sons and daughters, all descendants of Káàárọ̀ Oòjíire. Welcome you all to the Yoruba National Day 2023. It promises to be a day of peace and unity. Unity among all the Yoruba sub-ethnic groups, unity among all people of Yoruba descent, local people here in Yoruba land, and people that are in our diaspora, the new diaspora of the past 100 years and the old slavery diaspora of the past 500 years. We welcome you all. This is going to be our own Yoruba National Day, where over 250 million Yorubas all over the world will gather in representative fashion. So we are welcoming people from Brazil, Togo beside us here, from St. Lucia, from Jamaica, from Oyotunji in the US, from Cuba, Haiti, from Dominican Republic, from Venezuela, from Ecuador, Colombia, North America, South America, and the Caribbean. We welcome all of you. The Yoruba diaspora, the recent Yoruba diaspora all over the world, in Australia, Russia, and Europe, America, South and North, and Oceania, we welcome you all. You are invited to come and celebrate with us in music, in dance, in drama, in fashion, in food. Come and celebrate the great people that are the Yorubas. We are all over the world. Actually, we have the largest diaspora in the whole world. My name remains Opeoluwa George Akinola, one of the pioneers of Ìdáǹdè, handling this program. Thank you.
Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi